Èèmọ̀ rèé o, wọ́n ká Mọ́rí mọ́bi tó ti ń bá adìẹ láṣepọ̀. Àṣírí ọmọkùnrin ọmọ ọdún 7 kan, Láwálì Mọ́rí, tí wọ́n fẹ̀sùn kàn pé ó ń bá ẹranko láṣepọ̀ ti tú lágbègbè Viniklang níjọba ìbílẹ̀ Girei nípínlẹ̀ Adamawa. Ibi tó ti ń ṣe kínní pẹ̀lú adìẹ ni wọ́n kà á mọ́. Ọwọ́ àwọn ọlọ́pàá sì ti tẹ afurasí ọ̀daràn ọ̀hún. Arábìnrin kan tó ń gbé ní agbègbè Viniklang tí wọ́n ń pè ní Esther Dimas, tó bá bí ó ṣe dára tiẹ̀ lọ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kejìlá yìí, ló kẹ́ẹ́fín afurasí ọ̀daràn ọ̀hún níbi tó ti kúnlẹ̀ sẹ́yìn adìyẹ, tó yọ nǹkan ọmọkùnrin ẹ̀ sí ìdí adìyẹ aládìyẹ, ó sì ń bá a láṣepọ̀ bí èèyàn. Wọ́n ní bí Esther ṣe rí ìran àwòyanu yìí ló ké bòsí sáwọn aládùúgbò tí wọ́n wà nítòsí. Ibẹ̀ làwọn géńdé àti ọlọ́pàá agbègbè náà ti ya bo Mọ́rí, wọ́n sì mú òun àti adìyẹ tó sọdẹ ìyàwó rẹ̀. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ afurasí náà, ṣùgbọ́n orúkọ ẹ̀ ló dá, kò lè sọ̀rọ̀, níṣẹ́ ló kàn ń wò bí orí ẹran. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, SP Sulaiman Yahaya, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó láwọn ti mú abẹ́rankolòpọ̀ náà láti túbọ̀ ṣe ìwádìí kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó yẹ lábẹ́ òfin. Ó ṣàlàyé pé arábìnrin Esther Dimas ló mú ẹ̀sùn wá sí iléeṣẹ́ ọlọ́pàá pé òun ká afurasí náà mọ́ ibi tó ti ń bá adìẹ láṣepọ̀. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, CP Àfọlábí Babatola, ní ìṣẹ̀lẹ̀ náà bani nínú jẹ́ púpọ̀, ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.